Kábíyèsí Olódùmarè, kábíyèsí Ifá, alúpẹ́ lówó gbogbo ẹ̀yin olùfẹ́ ta Ọlọ́run pátá táyé pé bí kẹ́ ẹ mọ̀ wò wá, kẹ́ ẹ mọ̀ wò wá, kẹ́ ẹ mọ̀ gbọ́rọ̀ wá ní mọ̀ ṣe ní gbogbo ìgbà. Ojú òní tì yín o, ẹ̀ ní sọmọ nù, ẹ̀ ní sọ̀rọ̀ ayé nù, ẹ̀ ní sọ aya nù. Ẹ̀ àwa lámọ̀ wẹ̀ yìí lámọ̀ bá ojú tẹ fún ìwò ní fọ́, èyí tẹ́ fi ń gbowó ní di. Láti bí ọjọ́ mẹ́ta a ti fi sọ fídíò kan sí orí afẹ́fẹ́ tí ìyapa ẹnu ti ń lọ lórí rẹ̀ pé a ta lọ́lọ́run, wọ́n ní wọ́n yọba nílùú, wọ́n ní wọ́n yan sífì mọ́ọ̀mù tuntun nílùú Ògbómọ̀ṣọ́, wọ́n ní wọ́n ṣe gbá kan, wọ́n ní wọ́n ṣàwo kan. Ṣùgbọ́n mi ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n kí n tó sọ̀rọ̀ lórí ẹ̀, Rasidi Àyìndé ẹ̀kọ́ gbọ́n tí wọ́n wí ná, tí wọ́n ti wá pílẹ̀ tí wọ́n wí, ibi tẹ́mi fẹ́ gbà wọlé nu, torí ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ọ̀rọ̀ pọ̀ lórí ẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ akọ́gbọ́n tí Rasidi wí ná, ibi tí mo fẹ́ gbà wọlé nu, torí àwọn èso máa lè ọmọ ọkọ làwa, ọmọ ọkọ mùsùlùmí fún gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí, ọmọ ọkọ pọ̀ nù yín, ojú òní tì yín.
Tó bá rógun tó bá dìde sí máa Ògbómọ̀ṣọ́, kìí sọ pé Ògbómọ̀ṣọ́ ló dìde. Ìgbà ìmọ̀ọ́mù bá ti ń sọ̀rọ̀ pé ẹ má bọ̀rìṣà mọ́, kò sí kásẹ̀ ìtánì mọ́ dìde o.
Allahu Akbar.
Àwọn tásẹ̀ ìtánì ń lò ní ẹ̀ ń dìde sí nítorí ìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́ kan ò.
Ẹ ṣe mo gbogbo ẹ̀yin olùfẹ́ wa, ṣé ẹ gbọ́n tí bọ̀dá wa Rasidi Àyìndé wí? Wọ́n ní tẹ́ ẹ bá rí ogun tó dìde sí Ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n ní kì í ṣe ọba Ògbómọ̀ṣọ́ ló dìde, wípé àwọn tí àṣetánì nínú mẹ́dùn tó tẹ̀ pé láṣetánì tó pèlésù á pè pèlésù ni ibi tí ọkọ̀ dọ́rí topic mi lọ́nà, ó ti jẹ́ káwọn pé àṣetánì ló dìde. Kí ọkọ̀ bẹ̀rẹ̀ láti bí bí wọ́n ní ìdálù ń ṣèlú bá a ṣe ń ṣe nílẹ̀ èèwọ̀ ibòmíì ni. Rasidi kò sí bẹ́ẹ̀ ti ṣe ẹ lè pé ìmáàmù tọ́lẹ́ẹ̀tì ilé Ayílára kó wá jẹ́ mọ́ọ̀mù ń wò, kò ṣeé ṣe. Báyìí pé kì í sọ bọ́ Ògbómọ̀ṣọ́ ló dìde, àwọn tí àṣetánì ló ń lu Ògbómọ̀ṣọ́ ló dìde. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá káàkiri àgbáláyé, ẹ̀jẹ̀ akọ ti bí wò nǹkan tó ń ṣẹlẹ̀ ní Ògbómọ̀ṣọ́ báyìí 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 ń sọ̀rọ̀ yìí. Èyí tó bẹ̀rẹ̀ ìṣòro yìí gangan ni pé kò sí ọba òṣèlú jẹ́ l'Ògbómọ̀ṣọ́ o, kìí ṣe ọba Ghandi Ọláoyè nìkan ni ọba tí ó jẹ́ Kírísítẹ́nì tí ó kọjá l'Ògbómọ̀ṣọ́. Kìí ṣe ọba Ghandi Ọláoyè nìkan ni ọba tí ó jẹ́ Kírísítẹ́nì tí ó kọjá l'Ògbómọ̀ṣọ́. Ọba òṣìṣẹ́ máa jẹ́ nílùú Ògbómọ̀ṣọ́. Nílùú Ògbómọ̀ṣọ́ ìṣẹ̀dá wọn sì ní ìṣẹ̀dá àwọn bẹ̀ ni pé ọba ni ó fi ìmáàmù jẹ. Ọba Kírísítẹ́nì sì ti jẹ rí l'Ògbómọ̀ṣọ́. Táyé pa àwọn náà wọ́n sì ń fi ìmáàmù jẹ. Ṣùgbọ́n ṣẹ́dá àwọn kan ti ṣẹ̀ dé ilẹ̀ Yorùbá nísìn, wọ́n ń pera àwọn ní kinní kan súnà, alì súnà ní igbá kan súnà ni. Àwọn ló ń dá gbogbo wàhálà yìí lẹ̀ o. Níbi àwọn alì súnà bá ti wọ̀, wọ́n ò fẹ́ kó jẹ́ bí ẹni pé ẹni tó bá ti jẹ́ lẹ́sìn mi kò gbúdọ̀ darí àwọn. Ibi wàhálà ti dé gangan nù. Ọba Ògbómọ̀ṣọ́, ọba Ghandi Ọláoyè kádé pẹ́ lórí, kò kórìíra mọ́ọ̀mù Ògbómọ̀ṣọ́, èyí tọ́lẹ́ẹ̀tì ni o, kò kórìíra, kò ní kórìíra nǹkan sí. Ṣùgbọ́n pọ̀lọpọ̀ mùsùlùmí tán jẹ́ kí lè bọ̀ wọ́n kí wọ́n hypocrite, wọn ò ní sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Níbi òótọ́ ọ̀rọ̀ wà gangan ni pé tó yẹ ká bójú wò ni pé ó ṣe jẹ́ wípé kò kí ń ṣòun ni, kò kí ń ṣe ọba Ghandi nìkan ni ọba tí ó kọ́kọ́ jẹ́ mùsùlùmí, tí ó kọ́kọ́ jẹ́ Kristẹni nílùú Ògbómọ̀ṣọ́. Ó sì wá jẹ́ pé òun á ní ọba tí ó kọ́kọ́ ní ìṣòro pẹ̀lú sí ìfìmọ̀ọ́mù Ògbómọ̀ṣọ́. Ìwé àṣọ òótọ́ ọ̀rọ̀ kan fún wa lónìí. Ẹ gbàgbọ́ pé ọba àgbàlagbà lọ́ba, ọba sì fọ̀rọ̀ síkùn bí àgbà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ nípa sífì mọ́m lọ́ba Ghandi ti rí. Ọba ò sì fẹ́ kó bàjẹ́, ṣùgbọ́n àwọn tọ́lẹ́ẹ̀tì tí ilé ayé lára náà ló fà á tí n tó ṣẹlẹ̀ fi ṣẹlẹ̀. Nígbà tọ́ba ti dé tán ni pé ó jẹ́ Kristẹni, àwọn tó àìjẹ́ wọn súnà wọn ò fẹ́ràn Kristẹni, Kò sálẹ̀ sùnà tó fẹ́ràn Kìrìsìtẹ́nì. Òótọ́ ọ̀rọ̀ mo sọ fún yín yẹn, ẹ bá jẹ́ pé ó ní súnà tó yálè súnà, wọn ò fẹ́ràn Kìrìsìtẹ́nì rárá. Ibi tí wàhálà ti dénú. A máa jẹ́ pé gbogbo nǹkan tí ọba ṣe ló táwọn ṣẹ̀ṣẹ̀ náà lára ló tẹ̀ wá lọ́rùn ni. Ṣùgbọ́n a ti rí bí ẹni pé ẹ bá ti jọba, ó ti dolórí wa, ó ti dọmọ ìyá wa, a lè yínú. Tí ẹ̀yin bá tẹ́ tó fàyè gbà láàfíà, ọba Ghandi ò bá tọ́lẹ̀tì ilé Ayílára jà. Fúnra tọ́lẹ̀tì Ayílára ní òdòrí mọ́ńbàrí ní ìmọ̀ sọ̀rọ̀ oríṣiríṣi ríṣiríṣi ríṣiríṣi ní ìmọ̀ sọ́sọ́ba. Ó dà nílé Ayílára sì ní àwọn kan ti wá láti bẹ̀ tí wọ́n ti wá tẹ́ńdà àwọn òótọ́ ọ̀rọ̀ tán ti fi tán jẹ́ kí ọbọ̀ mọ̀ òótọ́ ọ̀rọ̀ pé ẹni tí a fi ṣe sífì mọ́ mu yíè sọba kìí ṣe ẹni tó tọ́ láti fi ṣe fífì mọ́ mu tán jẹ́ kí ọbọ̀ mọ̀. Ọba wa gbọ́ràn sínú bí àgbàlagbà pé àá nítòótọ́ àwa ti fi ṣe sífì mọ́ mu náà kí láá ṣe. Ọ̀rẹ́ tọ́lẹ̀tì Ayílára wá dàbí ẹni pé ẹni tá a fẹ́ sun jẹ títún fepo rárá. Bẹ́ẹ̀ ló ṣe jẹ́ lọ́dọ̀ ọba Ghandi. Ọ̀rẹ́ tọ́lẹ̀tì Ayílára ó dàbí ẹni pé a fẹ́ sun ọ́ jẹ wọ́n fipó para. Ọba Ghandi ò kórìíra tọ́lẹ̀tì Ayílára. Ṣùgbọ́n tọ́lẹ̀tì Ayílára ní tó ti wà láàánú àwọn alùsùn náà ni pé Kìrìsìtẹ́nì ò ní dé lórí àwọn, bí kó jẹ́ pé ọba tí ó darí ìlú Ògbómọ̀ṣọ́ ó gbọ́dọ̀ jẹ́ mùsùlùmí. Ẹ̀sẹ̀ àwọn tí wàá torí pé ẹni tó bá tọ́ sí kìí ṣe mùsùlùmí ká fi mùsùlùmí sórí ọba ni. Nígbà pé àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ẹ̀sìn àjòjì méjèèjì wọ́n bá wa ń bẹ̀ ni. Ọ̀rọ̀ tí débẹ̀ ọba Ghandi fúnra wọn sọ. Ó dà ibi ọ̀rọ̀ wa ti wọ́ wá rè. Nígbà tí tọ́lẹ̀tì Ayílára tó dórí mọ́mbàrí tó fọ̀nà ẹ̀bùrú wọlé tó dórí mọ́mbàrí, ọba Ghandi ṣe gbá kan, ọba Sẹ́fù Ghandi ṣàwo kan, ó ṣe gbá kan, ó ṣàwo kan. Ọba wa ń pè sákèsì pé à nǹkan báyìí èyí ẹ ṣe, èyí ẹ ṣe. Ó rí bí ẹni pòun láwọn Muslim brother lẹ́yìn. Tí tọ́lẹ̀tì Ayílára bá gbọ́n, tó bá gbọ́n, ibi òye ó ti jà kọ́ ló ti ń jà. Ẹ́ àwọn ó sọ lábẹ́ bó ti wò rí àmọ̀ pẹ̀lú Ayílára ó ní sífì mọ̀ọ́mù kan. Wọ́n fi pẹ́ wọ́n pọn tọ́lẹ̀tì Ayílára gbẹ̀yìn kùlé wọlé. Wọ́n wá pé ọ̀lọ́ máa lé ilé wọn, ìwọ náà sì wọ̀ máa lè. Àmọ̀ pẹ̀lú Ayílára sífì mọ̀ọ́mù kan. Tí tọ́lẹ̀tì Ayílára bá fẹ́ ṣe dáadáa, tó pe ayé sálángálẹ̀ Ayílára tó fẹ́ ṣe dáadáa, ó kọ́kọ́ lọ yanjú pẹ̀lú àwọn fámìlì rẹ̀ tí wọ́n sọ pé èyí sọmọlé àwọn. Mo rò pé ibi tọ́rọ̀ tí mo rò pé ibi tí ó yẹ kọ́rọ̀ ti bẹ̀rẹ̀ nu. Ṣùgbọ́n sáré àwọn mùsùlùmí yòókù náà wọ́n kàn ń gbé lẹ́yìn ìka kan ni. Bóòlù yóò ṣe mọ létí oyè kan ni. Wọ́n á sọ pé ẹ ti ẹ̀gbọ́n táwọn mùsùlùmí wí, ẹ onímọ̀ ó ti jẹ́ sí mọ̀mọ́ lábẹ́òkúta rí, ó ti jẹ́ sí mọ̀mọ́ ní Ìjẹ̀bú rí, ó ti jẹ́ sí mọ̀mọ́ níbì kan rí, ẹ ó sì ní mọ̀ ó ní dókítà torí ẹ̀ ló láti jẹ́ sí mọ̀mọ́. Sọmọ ilé Ayílára ni nítorí ẹ̀ka kọ́kọ́ fáàmù nìyẹn. Àwọn mọ̀lẹ́bí tó yẹ tọ́ sí wọ́n ní èso ọmọ ilé àwọn. Ẹ̀yin sọ pé torí pé onímọ̀ kò jẹ́ sí mọ̀mọ́. Ṣé nǹkan ọ̀tọ̀ọ̀tọ̀ níta ẹ̀yin tá a fẹ́ bàjá ẹ kọ́ lọ lé Ayílára kẹ́kọ́ lọ kọ̀ fáàmù pé ṣé tòótọ́ ọmọ ilé wọn Ayílára ni àbí kò sọmọ ilé Ayílára. Ìmọ̀ tó níyẹn kó lọ pọ́kẹ́tì mọ́ rẹ̀. Ìmọ̀ wo ló ní tí gbéraga sọba sọ́bọ̀ ojú ẹnikẹ́ni kẹ́ni ọba ju gómìnà lọ. Bó bá wọ gbà bá wọ mọ́ gbà sọ́bọ̀ ojú ẹnikẹ́ni lọ ní. Tí a sọ àwọn ọba àwọn kan tí wọn ò tọ́ bá tẹ́ pé àwọn ọlọ́ba tó lọ fi àwọn sábẹ́ àwọn tí ò ní túmọ̀. Ṣé bá rí tọ́lẹ̀tì Ayílára náà tó lóun tó ní ọba tó ń ṣe márèjì fọba tó ṣe kíníkẹ fọba. Àṣà ayé tẹ́ ẹ mọ́ sọ pé ìmọ̀mú bàbá ọba kò dé Ògbómọ̀ṣọ́ o. Ọba ni bàbá àmọ́ọ̀mù l'Ógbómọ̀ṣọ́, òkú lókù ó bá jẹ́ mọ̀mú ọ̀run kò jẹ́ tayé. Ọba ni bàbá lèmọ́mù l'Ógbómọ̀ṣọ́. Tọ́lẹ̀tì Ayílára òun á ní wọ́n nífẹ̀ẹ́ rẹ̀. Ó ní mọ̀ ìmọ̀ wo ló ní tó fi ń gbéraga sọ́ba? Ìmọ̀ wo ló ní tó fi ń gbéraga sáwọn tó ní ọ́? Nígbò wá gbéraga sọ́ba dáadáa, bàbá náà wà wò pé à dèdè ìmọ̀ lélẹ́yìí. Àwọn aráalé yìí ti wá, wọ́n lóòótọ́ lọ́mọ oyè, wọ́n lóòótọ́ ní mọ̀ọ́mù, àwọn sì wà ń daṣọ bò ọ́. Ìwọ tó ń daṣọ bò, Ó wá ń ṣe fọ́nrán, ó sàn sọ̀rọ̀ sáá sáá. Ìwọ tó tọ́ ọba Ghandi, kò sẹ́ni nǹkan tó jáde pé ọba Ghandi ò tọ́ lóye, oyè bàbá àti ẹ̀ ló jẹ. Ṣùgbọ́n wọ ilé Ayílára ni ìmáàmù kan ee sọmọ ilé Ayílára tí gbogbo fámìlì Ayílára pátá ló jáde, wọ́n dì náà rẹ pé sọmọ ilé àwọn. Ìwé òsì ọkọ̀ jáde kọ́kọ́ bá fámìlì Ayílára fà á ṣé ilé abẹ́ ẹni ápẹ́ òtọ́ ilé abẹ́ ilé Ayílára lọ bá wọn fà ń bẹ̀ ipe irọ́ o, ọmọ bí ni mí o, dákọ̀ ìyá rẹ o ní ìyá ń bẹ òní bàbá ń bẹ, wọ́n lè sọmọ ilé àwọn. O jà fún pé o jà láì sọ̀rọ̀ àyẹ torí ilé Ayílára ni sí ìmọ̀ọ́mù kan, o jà láti kọ́kọ́ jẹ́ kí ilé Ayílára ó gbà pọ̀ mọ́ ilé ni ọ́, pọ̀ mọ́ àwọn ni ọ́, ó wá ń jà fún bó ṣe dì mọ́mù. Nítorí ọ̀bọ̀ ọ̀bọ̀ fún gbogbo ẹ̀yin mùsùlùmí tẹ́ wá ń sọ̀pọ̀tì tọ́lẹ̀tì Ayílára, tẹ́ ń sọ̀pọ̀tì ẹ̀ lábẹ́ bó ti wù kó rí, tó tọ́ kí ìmáàmù gbọba lọ kóòtù? Kì í sọba ló gbé ìmáàmù lọ kóòtù o. Ìgbọ́rí ìmáàmù gbé ọba lọ kóòtù, ẹjọ́ sì wà kóòtù dì sí. Ìmáàmù ó gbọba lọ kóòtù lórí pé kíni sàtífíkẹ́ẹ̀tì ilé Ayílára, èmi ní sífù mọ́mù, kẹsẹ́ mi sífù mọ́mù, ó gbọba lọ kóòtù. Sọ́ọ̀bà ló sọ wípé èéṣe mọ́ọ̀mù ni, àbáwọn ilé Ayílára tí ìmáàmù kan ló sọ pé èéṣe mọ́ọ̀mù. Ẹ̀jẹ̀ akọ́ clear yẹn. Àwọn èsì sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ọba ló lọ sí ilé Ayílára ló sọ pé yá ẹ̀yọ́ mọ́lẹ́ yá ẹ̀ dìnnà rẹ̀. Sọ́ba ló lọ sí ilé Ayílára pé ká ẹ̀ dìnnà rẹ̀ ni. Àwọn ọmọlẹ́ Ayílára sọ pé èso ọmọlẹ́ àwọn ò bá nímọ̀ ju Kárúnà àbí síbẹ̀, ta ló nímọ̀ jù nú kíní ni wọn ná? Èmi ò tiẹ̀ mọ̀ ẹ̀ Kárúnà owó lò ní, ta nímọ̀ jù? Wọ́n ní kí ló kọ ẹ̀ lẹ́yìn ànábì, Bákàrì kọ́ ló nímọ̀ jù, èyí ló yẹ kó jẹ kàlífà lẹ́yìn ànábì náà. Ṣe kí ló kọ rẹ̀ náà? Èyí ló nímọ̀ jù tó fi gbé kàlífà lé Bákàrì lọ. Ali kó onímọ̀ ju Ali lọ, gbémọ̀ rẹ gbé àpò kó onímọ̀ ju Ali lọ. Ó bẹ̀rẹ̀ tó nímọ̀ ní Ògbómọ̀ṣọ́ ni nígbà àwọn ìsọmọlé ìmáàmù tí wàá mọ́jẹ̀ ìmáàmù bí ní Ìbàdàn tá a wà yìí gan, tí òṣèlú tó nímọ̀ ju sí ìmọ̀ Ìbàdàn lọ nígbà àwọn àtọ́sọ yìí nǹkan wọ́n wà sọ pé ẹ torí pé onímọ̀ ju sí ìmọ̀ Ìbàdàn lọ kó bọ́ bẹ́ẹ̀ tá a sọ̀rọ̀ nídìí mọ̀. Àmì àwọn tó nímọ̀ táyé pé mọ̀ kàn wà lára wọn tó ń sinmi lára wọn, ṣùgbọ́n tó yè bá tọ́ sí ìrìn yóò ṣàfi jẹ́. Tá a sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, tá a sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀, àwọn tó mọ̀ ń pa ẹ̀ṣẹ̀ tó mọ̀ ń pa orí adé jù àwọn abaláwo ni. Nígbà abaláwo ìbá sọmọlé ọba tí wọ́n fi jọba ni. Àwọn tẹmọ tó yadé fẹ́, tẹmọ tí òrìṣà kan fẹ́, tẹmọ tí ó fẹ́, babaláwo ló mọ̀ jù. Nígbà babaláwo ìbá sọmọlé ọba ńkọ́ sẹ́lẹ̀ fi jọba. Èyí ló dífá fún pé tọ́lẹ̀tì Ayílára ó gbé ọba àlú Ògbómọ̀ṣọ́ lọ kóòtù torí pé àwọn ọmọlé wa kọ̀ǹpilẹ̀ pé kí sọmọlé àwọn. Kí ló tí tọ́lẹ̀tì Ayílára ò sí lọ bá lọ sílé Ayílára kó lọ fi ìdí òtítọ́ múlẹ̀ pé ọmọ lẹ́yìn mo jẹ́, tó wà lọ fìdí òtítọ́ múlẹ̀ pé ọmọ lẹ́yìn mo jẹ́, ṣé wọ́n jọ kúrò àwọn lọ sáàfin ni? Kò wá réyìn ṣe, wá gbé ọba lọ kóòtù. Tí ẹ tó gbé ọba lọ kóòtù sẹ́yìn pé ojú rẹ̀ bá máa ń yá ọbẹ̀ ìyanu tọ́lẹ̀tì Ayílára èsì gbọ̀ngbọ̀n Ògbómọ̀ṣọ́, ẹ bá fẹ́ kó gbọ́, ẹni tí bá gbọ́ kó forí sọlẹ̀. Tọ́lẹ̀tì Ayílára èsì gbọ̀ngbọ̀n Ògbómọ̀ṣọ́. Ìmáàmù tuntun tó pè ní ìmáàmù ààfin yẹn òun ni ìmáàmù Ògbómọ̀ṣọ́. Torí wípé tó yẹ pé wọ́n lè wá o, irú tó ṣẹlẹ̀ yìí, ohun tó ṣẹlẹ̀ nílùú Ògbómọ̀ṣọ́ rí. Ọba níyàn mọ́mù, ọba wa yàn mọ́mù méjì. Nígbà àwọn aráalé yìí tó ti wá complain, ọba sì tún yàn ọba sì yàn mọ́mù mi. Ẹ wá wò ó, tẹ́ pé tòótọ́ ọba Ghandi èsì yẹn gidi ni. Ó yẹ kọba Ghandi kan mẹ́nìkan tó wù ní nínú ìgboro pé ó yá fi jẹ mọ́mù. Ọba lọ mú nílé Ayílára èyí tó jọmọ ojúlówó ilé Ayílára, ọba fi jẹ mọ́mù. Àbí ẹ̀ ń bóró ẹ̀ bá pé yóò mọ̀ pé ọba ò wà pẹ̀lú opinion tiẹ̀, kí bá wá pẹ̀lú pé ó sàfẹ́ dójú ti tọ́lẹ́ẹ̀tì. Ṣùgbọ́n ọba ti mọ òótọ́ pé tọ́lẹ́ẹ̀tì èyí sọmọlé Ayílára. Àwọn ẹgbẹ́ ọba pálásì ni nígbà tí ìyá sábò sí ọba náà fọgbọ́n sí ni, bàbá ń bàbá yóò jẹ́ mú un dání, ọba fọgbọ́n sí ni ipò ya ẹ̀yà eléyìí ó ní mọ́ọ̀mù tèmi nílùú Ògbómọ̀ṣọ́, ọba níyàn mọ́ọ̀mù ìmọ̀ọ́mù sẹ́ẹ̀yàn sí ìfìmọ̀ ọba àlú Ògbómọ̀ṣọ́ ẹ̀yàn sí ìfìmọ̀ Ògbómọ̀ṣọ́ tó jọ ọmọ ọkọ ilé Ayílára báyìí báyìí ni. Tí tọ́lẹ́ẹ̀tì Ayílára fẹ́ jẹ́ kó a mọ̀ pé Ọmọ Ògbómọ̀ṣọ́ lóhun, ọmọ ilé Ayílára lóhun, kó kọ́kọ́ lọ sílé Ayílára kó lọ bá wọn fà á wípé irọ́ ọmọ ilé bí ni mí o, sọ ìyá rẹ, sọ bàbá rẹ, wọn kò mọ bẹ̀ ní ọ. Ó wàá rí yìí ń ṣe, ó wá ń gbọ́rọ̀ lọ kóòtù. Ṣé ẹ̀yin ọmọ tó yìí ń túmọ̀ sí? Wọ́n ní Musa kẹ́tì mú gbá kan wá, wọ́n ní sọmọlẹ́bí ni ọ́, ọmọlẹ́bí ni mí, kí ló jẹ́ kó jẹ́ ọmọlẹ́bí? Wọ́n ní ọmọ wa, ó rí mú wá, wá gbọ́ba lọ kóòtù, ipò fẹ́ yọ. Ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin náà sì mú tọrọ. Ẹ máa ń sọ pé ọba kórìíra rẹ̀ ni, ọba sìgbà kan ni, gbogbo ilẹ̀ mú tọrọ. Ẹ wá sọ pé tọ́lẹ̀tì ayélujára ó sì ní mọ́ o, ó sì jẹ̀ mọ́ múrí o. Tí wọ́n ti jẹ̀ mọ́ múrí l'Abẹ́òkúta, padà Abẹ́òkúta, padà Abẹ́òkúta ó sì jẹ̀ mọ́ mu fáwọn àjòjì, padà sábẹ́òkúta ó sì jẹ̀ mọ́ mu. Jẹ́ kí ẹni tó wu ọba kó sì mọ́ mu Ògbómọ̀ṣọ́. Mo sì wá dúpẹ́ lọ́wọ́ ọba Ghandi náà, torí wọ́n sọ ọ̀rọ̀ kan tó jẹ́ kókó ọ̀rọ̀ tó dùn mímí inú. Wọ́n sọ̀rọ̀ kan nínú fídíò yẹn tó ti ṣe ọjọ́ ìbí, tó ti yan Chief Imam Ògbómọ̀ṣọ́ tuntun. Wọ́n lápèrè táwọn wá yìí, wọ́n láwọn bàbá àwọn Ṣọ̀ún tó jẹ́ àwọn oníṣẹ̀ṣe, àwọn ẹlẹ́mọ̀ṣọ́ tí wọn ò kírun rí, tí wọn ò lọ mọ́ṣáláṣí rí, wọ́n láwọn ló lápèrè wọn. Wọ́n lápèrè sápèrè Christian, kì í sápèrè Muslim. Mo fẹ́ràn kí n fẹ́ yẹn òtítọ́. Wọ́n lápèrè táwọn wáyé kẹsàpèrè Christian, kẹsàpèrè Muslim. Ẹni tó fi ìdí àpèrè lélẹ̀ kò kírun rí, kò lọ ṣọ́ọ̀ṣì rí. Wọ́n rá ní tòótọ́ tàbí kó jẹ́ Ògbómọ̀ṣọ́, ó gbúdọ̀ gbé ẹ̀sìn lẹ́lẹ̀. Ètò bí Ràṣídì Àyìndé nínú Ràṣídì Àyìndé àsùnwọ̀n tí ẹ kún bọ̀ sọ pé ó sáà ń sẹnu wàlàwàlà, ènìyàn mi ìráyè tiẹ̀ mọ́. Ó dà pé o ti fẹ́ mọ́ fi wá trend, mi ìráyè ẹ mọ́. Tí àìpẹ́ fi wá trend ni nígbà ọba lọ́ra, ó pè é lọ́ba, ó lọ ra ring light, ó ra power light, ó ra gbogbo light, ń ṣe fídíò, ń ṣe fídíò TikTok, ń ṣe sí Facebook, ń ṣe sí YouTube. Ó sì pé lọ́wọ́ ìwé ẹ̀yẹ ọba bo ọba ajá àbí tẹran, ọba gbájú ọba jìbìtì. Àwọn ìdílé yìí ńlẹ̀ Yorùbá ó ní wò ní burú débẹ̀ wọn.
Ó ra tripod.
Ó ra tripod. Ó ra tripod. Ìwà iṣẹ́ owó rẹ̀ ni nígbà tí bá ti gbowó sí òní ṣiṣẹ́ ni kọ́ńtíráàtì ni. Mo sì mọ̀ pé ọjọ́ ń bọ̀ lolúwa wí, ọjọ́ ń bọ̀ òun àádọ́mọ ọkọ mọ̀, àádọ́mọ àlè mọ̀. Àwọn ò ní pé ẹ̀kọ́ lọ́ba àlè, ṣùgbọ́n ọjọ́ ń bọ̀ tá àádọ́mọ ọkọ mọ̀, tá àádọ́mọ àlè mọ̀. Mo sì fi ń dán lójú lónìí, mọ̀ ká ní kínní, ní kejì, ní kẹta, ọdún 5 mo fún ọmọ. Àbọ̀rọ̀ lásán fún olúwàbí bá dúró yóò dorí di. Ṣé báwo lè Olódùmarè ni ọ́? Yóò sì mọ Olódùmarè ju gba àwọn ọba tó ti ń wá lọ. Wá fẹ́ tún ìtàn yẹn kọ pé àwọn ọba o, àwọn Olódùmarè ni wá o, àwa la dúró Olódùmarè, àìsàn àìsí igbákejì òòṣà, igbákejì dáa ni ọ́, igbákejì Olódùmarè, sẹ́kọ̀ọ́ nìkan máa tó Olódùmarè. Ìwọ sá dúró tí ẹ mẹ́wọ̀n tọ́lẹ̀tì ayé rárá. Èmi ń fi àsìkò yìí sọ fún ọ wípé yálà ọba Ghandi jẹ́ Christian àbí kò jẹ́ Christian, ọba ló nílùú, èyí ṣe bàbá ọba. Kódà o ò súnmọ́ agbọ́pọ̀ ọba gan kó o lè mọ̀ ọba ti jẹ́ Christian, ó jẹ́ Christian, òun náà ni ó sì mọ̀ ìjọba. Ọba òsèlè wá kírun lẹ́yìn rẹ̀ nígbà tí èsè mùsùlùmù. Máa jókòó sáàyè rẹ̀, máa kírun fáwọn ọmọ ogun ẹ̀. Ọba Ghandi Adéoyè ti yan sí ìmọ̀ọ́mù tuntun, àti mọ́ṣáláṣí ọba o, àti mọ́ṣáláṣí ìlú o, ọba ló ní gbogbo ẹ̀. Tí àwọn yòókù ò máa tàn ọ́, àwọn tó ń tàn máa tàn ọ́. Nígbà àǹtí káfí gan lọ bẹ̀, àǹtí káfí làǹbàdàn bíi tán lọ bẹ̀, àti bọ̀dá wa Akégbàmẹ́dà, wọ́n sọ wọ́n nígbà táwọn débẹ̀ wọ́n láwọn ò lè dájọ́. Nígbà táwọn gbọ́n táwọn ọmọdé Ayílára ń sọ, wọ́n lójú tí àwọn àti sọ̀rọ̀. Sẹ́yìn òtò lóòótọ́ fún gbogbo ayé láti mọ̀ pé tọ́lẹ́tì Ayílára ìsọmọ ọkọ ọbẹ̀. Wọ́n lójú tí àwọn àti sọ̀rọ̀. Wọ́n láwọn ọmọ táwọn fẹ́ sọ nígbà táwọn dáwọn ọmọ ọkọ tí wọ́n sọ pé à eléyìí sọmọ ilé àwọn, tí wọn náà ṣe sọ pé òun sọmọ ilé wọn. Ẹnìkan àti máa pé tọ́lẹ́tì ilé Ayílára ni ọmọ ọkọ, èyí sọmọ ọkọ. Ọba Ghandi òsìsì mú òsìsì wí mú òsìsì Ọba Gáàdì mọ̀ tí wọ́n ṣe, ṣùgbọ́n láti sáfẹ́jọ́ láti mọ̀ tọ́ bòfin lójú náà sọ pé ẹjẹ́ àpò ní ìmáàmù pálásì. Sọba kan yàn wọn ìmáàmù kan wọ́n yàn l'Ógbómọ̀ṣọ́ tó jó lórí tọ́ba máa ń yàn lẹ́yìn ìmáàmù kan tọ́ba máa ń yàn ọmọ ìwọ́bọ̀ èyí ìmáàmù l'Ógbómọ̀ṣọ́. Ẹ lọ wò tán, orí tiẹ̀ ló ti yàtọ̀. Padà sí Abẹ́òkúta tó ti ń kírun. Àwa lè sọ o, sọ̀rọ̀ pé Rásídì ó ti mú ọ lọ wò ó wípé ìwọ ni ìmáàmù tó ṣe kíní kankan nìkan. Sọ fún Rásídì kó sáàkì sífù mọ́ọ̀mù wò kó fi ọ́ sí kó ọmọ jẹlẹ̀ mọ́mú wò ó. Sọ̀rọ̀ pé Rásídì nífẹ̀ẹ́ rẹ, Alice náà jọ níyín. Rásídì lè sáàkì sífù mọ́ọ̀mù wò tiẹ̀. Sọ̀rọ̀ pé balẹ̀ náà wò ó, ó sì lẹ́nu lórí wò ó. Sáàkì sífù mọ́ọ̀mù wò kó o tún gbé wá. Bọ́ wàá nígbà débẹ̀ wọ́n tún lé. Torí ọba Ògbómọ̀ṣọ́ ti lé báyìí. Bẹ́ẹ̀ bá mọ̀, ọba dọ́gbọ́n lé ni, kò fẹ́ lé kí wọ́n máa yé mọ̀sọ́ lẹ́nu ló fi dọ́gbọ́n lé báwọn. Ṣùgbọ́n tọ́lẹ́tì tó bá pọ̀ pọ̀ mọ́ ọkọ ní ọ lọ bá wọn alẹ́ ará alẹ́ ayé lára lọ bá wọn fà á kẹ́ẹ̀sì yanjú ẹ̀ pé èmi ọmọdé ayé dára ni mí, ṣùgbọ́n ilé ayé lórí sífì mọ̀mù èsì sọmọdé ayé dára. Tẹ́ ẹ pé tòótọ́ ilé ayé dára lórí sífì mọ̀mù èsì sọmọdé ayé dára, ó wá fẹ́ jọba, ó wá fẹ́ jẹ sífì mọ̀mù, òkun kòkun ló fẹ́ jẹ. Gbogbo òtàn rẹ ẹ lọ tún tàn kọ kẹ́ ẹ gbé padà wá. Tó ti gbọ́ tọ́lẹ́tì àti gbogbo ẹ̀yin tẹ́ ń sọ́pọ́tì tọ́lẹ́tì, ẹ̀yin tẹ́ ń sọ́pọ́tì ẹ̀yà lóṣù náà wù tẹ́ ẹ dé tẹ́ ẹ fẹ́ dára Yorùbá rú, tẹ́ ẹ fẹ́ dára Yorùbá rú fáwọn tó rí wọn pé lè mọ̀ mú bàbá ọba tí ò dára bẹ́ẹ̀ mọ̀.